Káyé ètò kan ètò kan tó ń bá fẹ́fẹ́ wọ̀ yájà lórí ìkànnì Kaftan TV Yorùbá lórí ẹ̀rọ StarTimes channel 132 DTT tàbí 482 DTH lọ́jọ́jọ́ Ajé sọ́jọ́ Ẹtì, Monday to Friday, ní dédé aago 10 òwúrọ̀ sí 11 ìyálẹ́ta, níbi tí ọmọbabìnrin Adérọ́lákẹ́ Mercy Akínlọ́sọ́tù yóò ti mọ́ tukọ̀ ètò lábala lábala ètò Akirikáyé. Ìwúre làkọ́kọ́, iṣẹ́ oríran mi pẹ̀lú àlejò lẹ́lẹ́ẹ̀kejì, àwẹ̀ní ẹlẹ́ṣà lẹ́tàǹtàgbà, abala ìmọ̀ràn lẹ́rìn wọ̀rọ̀kọ̀. Akirikáyé pẹ̀lú Adérọ́lákẹ́ Mercy Akínlọ́sọ́tù, atọ́kùn àti olótú ètò. Ó dùn gbọ́, ó ṣe é wò, ó ládùn, ó lóyin. Akirikáyé lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan ni, ẹ má miss ẹ̀.
Ìbà kábíyèsí fọlọ́dúnmarè, ọba ọ̀gá ògo, ọba tó ní ilé ayé tó lòdì ọ̀run, òun làrá wò tí wọ́n lè kú tìpìlẹ̀ tìpìlẹ̀, ọba títí ń bẹ káyọ́ tó mọ bẹ, ọba tí ń bẹ lọ́wọ́lọ́wọ́, ọba tó tún mọ jọba nígbà táyé ò ní sí mọ́, ọba tó ní ká mọ bẹ, ọba tó ní ká mọ wà. Òun lọ́ba tó dá wa, tó dá wa sílé ayé, òun lọ́ba tó mọ wá, tó mọ èmí inú gbogbo wa pátápátá. Àmọ́ dúpẹ́, adúpẹ́, adúpẹ́ pẹ́ òkun lọ́wọ́ wọlọ́run, ọba dáni wáyé, ìwọ lọ́ba dáni tán, ìwọ lọ́ba rí ni tán, ìwọ lọ́ba mọ́nímọ́ní. Àsọ wípé ẹ ṣe, torí pé nígbà tá a kúrò ní orí ètò nígbà tó lọ, èmi àti yín, mo sọ wípé bọ́lọ̀ ń bá fẹ́ ká tún pàdé nínú fíànù rẹ̀. Yín ará lé, ẹ̀rí la tún ríra láyọ̀ àtàláfíà. Mo wà láyé, mo wà láàyè, ẹ̀yin náà wà láyé, ẹ wà láàyè. Ọ̀pọ̀ gan tiẹ̀ ló wà láyé ṣùgbọ́n tí wọ́n sì láàyè wọn. Àwọn míì bẹ nílé ìwòsàn, àwọn míì bẹ ní ọgbà ẹ̀wọ̀n. Àkúkú fi yọ̀ wọ́n, àfi ń gbókọ̀ rẹ̀ ga ni. Àsọ wípé ẹ ṣe, ẹ kú lébà làǹkàrà lé ẹ̀rọ wà láǹkérò ọ̀nà ẹ kú àti làǹkẹ́ni tá a ti rí tó tó jọ́ mẹ́ta. Ẹ̀yin ará lé, bò ní ẹ ti mọ̀ wò pé Olúwa ṣe èyí fún mi wá ń kọ̀, kí wá ló dé, kí ló ṣẹlẹ̀? Àlàáfíà náà ni, ẹbí òṣè dáa náà là ń bá lọ. Ẹ mo wá ti dé sí yín lọ́rùn báyìí. Ẹ̀yin ará yín, kí mo sọ, mo ti dé sí yín lọ́rùn. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò Akirikáyé, lórí ìkànnì wo gan ni? Ìkànnì tó náà kàn nípa lórí ìkànnì tójú kan ní lọ, lórí ìkànnì tó dódò táwọn ẹgbẹ́ rẹ̀ ṣe kíni tí wọ́n yọ ọwọ́ ẹsẹ̀ tí wọ́n pè é bàbá lélẹ́yìí, ìyún ìkànnì Kaftan Television Yorùbá, níbi táwọn ti mọ̀ ṣàfojúsùn ayé tó rẹwà. Olúwaṣeyìí fún mi ọmọ ògùn tó yẹ lèmi jẹ́. Èmi lọ́mọ mọ́ nílò Ògbómọ̀ṣọ́, ọmọ Ògbómojúgun, èmi lọ́mọ Ògbómọ̀ṣọ́, èmi lọ́mọ àfògbójà Ògbómọ̀ṣọ́, ìlú ajílété, níbi tá a ti ń jẹ kàkà tó mú kọ yẹn gan. Ẹ mọ̀ sọ pé àmọ̀jọ́ ń jẹ lọ́nlùwárí irọ́, ìlú akin nílùú mi. Ogun òkúkú jàjàjà kó káwa lÓgbómọ̀ṣọ́ rí awaládé náà ọkọ̀ tá a sinmi. Mo kí yín káàbọ̀ sórí ètò yín, ètò wa. Ẹ̀yin ará lé, ẹ jẹ́ ń ṣe òfófó kan fún yín. Ṣé mọ̀ pé lórí ètò mo mọ̀ ń mú wá fún yín ni àwọn àlejò tí mo mọ̀ ń gbé wá fún yín. Tẹ́ bá rí ẹja tí àwọ̀ mi gbélé nì, ìní parọ́ fún yín, ìní fún yín lófò. Sẹ́ẹ̀rí lónìí yìí, bó ní kí n ti bẹ̀rẹ̀ o. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bíná abala lábala nímọ̀ yọ fún yín, ìmọ̀ jù sí yín, nímọ̀ rẹ̀ yín sí ni. Ìkọ̀kọ́ bẹ̀rẹ̀, á bẹ̀rẹ̀ láti abala ìwúre. Ṣe mọ̀ pé àdúrà ní gbogbo nǹkan, nǹkan tó bá ti lè jọ àdúrà lọ báyìí, kọ́lọ́mọjà rí ni. Àdúrà náà ní nǹkan tí ó dá yín fàdúrà, ilé tó kù díẹ̀ káàtó náà yín fàdúrà. Á bẹ̀rẹ̀ láti abala ìwúre. Nígbà tá a bá wá kúrò láti abala ìwúre, á wá bọ́ sí abala Yorùbá ni mí, níbi tí a ti mọ́ ń kọ́ nípa èdè, àṣà àti ìpèdè kan ní èdè Yorùbá. Abala yìí ni wọ́n ti kọ́ wa. Tá a bá wá kó mẹ́tàn, ẹ̀yin ará lé, àwa máa bọ́ sábala tó kan èmi gbọ̀ngbọ̀ngbọ̀n, abala tèmi nífẹ̀ẹ́ sí jù, iyún abala iṣẹ́ oríran mi. Ta làlejò mi? Iṣẹ́ oríran mi wo làlejò mi ṣe? Ìní tí sọ fún yín lónìí yìí. Ẹ̀yin ará lé, ẹ ṣáà ti rí dájú pé ẹ ṣe kí ni, ẹ rọra jókòó síbi tẹ́ wà, ẹ fìdílé nǹkan àbí kẹ́ ẹ fi nǹkan lédìí, bóyá bisikí wálẹ̀ gbèsègbè ni o, ẹ wà rọra mọ̀ ṣe omi sí àbẹ́mu náà ni. Eléyìí tó bá ṣáà ti ká mọ́ yín lọ́wọ́, ẹ tètè mọ̀ ṣe bá torí ètò ti tòní yìí. Ah, nǹkan gbé nǹkan hànú yìí ni fún yín lófo. Ó yẹ kẹ́ ẹ mọ̀ yìí pé ọ̀rọ̀ mélòó lolúwa ṣèyí fún mi ó sọ tí ó tún parọ́ yìí ní parọ́ fún yín. Tá a bá wá kó òun bíbẹ̀ ọ̀hún, ẹ̀yin ará lé, ìlé parí ètò láìláì mọ́ gbàrà wa nímọ̀ràn. Á wà bọ́ sí abala omi ọgbọ́n, níbi tá a ti mọ̀ gbàrà wa ní ìmọ̀ràn kan tàbí òmíì. Ẹ̀yin ará lé, ó yá, ṣé ẹ ti ṣetán? Torí èmi ti ṣetán. Ẹ já lọ pàdé wọn ní abala ìwúre, ká bẹ̀rẹ̀ ètò ní pẹrẹu.
Ifá ní ọ̀pẹ̀lẹ̀ ló jẹ́ yóò tán ló dákun délẹ̀. Adífá fún pèrègèdè tí ṣe yé ojúmọ́ mọ́. Ojúmọ́ tó mọ́ wa lónìí, ojúmọ́ ajé ni. Pèrègèdè ìwọ ni yé ojúmọ́ mọ́. Ojúmọ́ tó mọ́ wa lónìí, ojúmọ́ aya ni. Pèrègèdè ìwọ ni yé ojúmọ́ mọ́. Ojúmọ́ tó mọ́ wa lónìí, ojúmọ́ ọkọ̀, ojúmọ́ rí gbogbo ni. Pèrègèdè ìwọ ni yé ojúmọ́ mọ́. Ìṣojúmọ́ mọ́ o ọ̀yẹ́là ajé àwa gbàre òwúrọ̀ ẹ. Ojúmọ́ ayọ̀, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ ìgbéga, ojúmọ́ ìfọ̀kànbalẹ̀ ńlójúmọ́ òní yóò jẹ́ fún wa.
Ẹni tó ń jáde lọ sẹ́nu iṣẹ́ ẹnìkọ̀ọ̀kan wa tí à ń lọ lónìí, àṣòwòjèrè ni yóò jẹ́ fún wa o. Oníṣẹ́ ọba, ọkọ́ ọba, àdá ọba kò ní sá ẹnìkọ̀ọ̀kan wa lẹ́sẹ̀, a ò ní ṣàṣetì. Ìgbà tí Ifá ní àbẹ̀dé awo olókera dífá fún olókera ní kùtùkùtù òwúrọ̀. Wọ́n ní ó tẹ́bọ̀ tèrùkù wọn bá ṣàṣetì láyé. Àbẹ̀dẹ̀mọ̀dé ò awo olókera ẹ lásòde ifá oníjó olókera ó ṣàṣetì, a ò ní ṣàṣetì o. Lẹ́nu iṣẹ́ wa a ò ní ṣàṣetì, lórí aya a ò ní ṣàṣetì, lórí ọkọ a ò ní ṣàṣetì, lórí ọmọ wa a ò ní ṣàṣetì. Gbogbo ibi tí oníkọ̀ọ̀kan wa bá ti ń dé, ire, ayọ̀, ìdùnnú ni yóò máa jẹ́ tiwa. Gbogbo ibi tá a bá ń lọ, ìfọ̀kànbalẹ̀ ni yóò máa jẹ́ tiwa. Ifá a ò ní ṣeré, ire ò ní ṣe wa, àdélébáre, àkòyá ibi. Gbogbo ibi tá a bá ti ń dé, ọkàn wa yóò máa balẹ̀, ìdùnnú, ire báyìí lójú owó rí, ire lójú wa yóò máa rí. Ìgbà tí fáníkìlì wí awolé aládó, gàgàlájà wọ ọ̀wọ́n nísìndín, oríire mòjò awolé Ọ̀rúnmìlà díbá fún Ọ̀rúnmìlà. Ifá kọ́lé tán, èrè kankan ò tiẹ̀ yálé. Ńṣe èrè ajé tí mo wí ẹ mọ́ gbàgbé, oríire mòjò mo wí, ire aya tí mo wí ẹ mọ́ gbàgbé, oríire mòjò mo wí, ire ọmọ tí mo wí ẹ mọ́ gbàgbé, oríire mòjò mo wí, ire gbogbo tí mo wí ẹ mọ́ gbàgbé o. Oríire mòjò mo wí, gbogbo ohun tó rí kọ̀ọ̀kan wa bá ti ń béèrè, Olódùmarè yóò mọ̀ fi lé wa lọ́wọ́, ọkàn wa yóò mọ̀ balẹ̀. Olódùmarè kò ní fi ire kan, kò ní fi pààrọ̀ kan lọ́wọ́ wa. Kò ní tìtorí pé a ó kọ́lé, kò ní gba ọmọ dànù, kò ní tìtorí pé a ó kọ́lé, kò ní gba aya dànù lọ́wọ́ wa, kò ní tìtorí pé a ní ibùjókòó, kò ní gba iṣẹ́ dànù lọ́wọ́ wa, kò ní tìtorí pé a ó jáde, a ó ṣiṣẹ́, kò ní gba ìgbéga wa dànù, kò ní torí pé a gbé ní ìgbéga, kò ní gba ìfọ̀kànbalẹ̀ wa dànù. Gbogbo ire wa yóò kò sí wa lọ́wọ́, ire wa yóò tó wa lọ́wọ́, ọkàn wa yóò balẹ̀. Ifá ní ọkọ ní kó wà èbè jọ, Olódùmarè yóò kórè wa lé wa lọ́wọ́, yóò jẹ́ kó bá wa kalẹ̀. Gbogbo ire wa a ò ní fi kan, a ò ní fi pààrọ̀ kan o. Ọkàn wa yóò balẹ̀, ìgbéga yóò dé fún wa. Ìgbà tí Ifá ní tó ń tolúwo tùfẹ́ ń tójú gbọ̀nà, àwọn ọmọ gbígbẹ wọn ò ṣèta lágòdì fáfárúgbó aborí koko. Ó lọ sọ́jà ìjìgbòrò mẹ́kùn, wọn ló lóṣó lòun ò lóṣó, wọn ló lájẹ́ lòun ò lájẹ́. Ó nítorí àṣẹ nìkan lòun ṣe ń lọ. Ó nígbà tó ń wí fún lá ìlà ń sògún, òun wí fún ròkò ìròkò ń sọgbọ̀n, òun wí fún yaya, yaya ń sọ àádọ́ta. Bíre tòun ò jà, bíre tòun ò mú, òun fẹnu balẹ̀, òun ò mọ̀ ké tantan. Àwọn bàbá ọká kú, ọká jogún oró, bàbá èrè kú, èrè jogún ọ̀hún, ẹnì tàntàn bàbá kò dìwá fẹ́ kò ológun kórè rọrùn ìròsùn oko. Ifá mọ̀jẹ̀ kíre ta wò ó sùn náà, gbogbo òrìkan ìrìjì tá a sùn lónìí kò ní sùn lọ́nà. Ètò ọmọdé bá ń sùn kò ní sùn lọ́nà, ètò àgbàlagbà bá ń sùn kò ní sùn lọ́nà. Ifá ní bá gbé bá ti ké ń gbó, àgbé ògbóhùn agbéni, bálùkò bá ti ké ń gbó, àlùkò gbóhùn àlùkò, bóyí dẹrẹ́ bá ké ń gbó, wọn alẹ́rọ̀ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ ní mòó. Olókòǹ kórè rọ̀rùn ìròsùn oko. Ìfóònìjẹ́kiri tàwó sùnà, gbogbo òre kan èkejì tá a sùn lónìí kò ní sùn lọ́nà, yóò tó wa lọ́wọ́, yóò bá wa kalẹ̀. Bẹ́ẹ̀ ni ó rí, bẹ́ẹ̀ ni ó ṣẹ nípasẹ̀ Ọ̀rúnmìlà bára Àgbọnnìrègún. Àṣẹ Èdùmàrè.
Àṣẹ, àṣẹ, àṣẹ ntẹ̀dùmarè. Gbogbo òwúrè tí wọ́n ṣe fún wa yóò ṣẹ mọ́ wa lára láṣẹ Èdùmàrè. Ní báyìí, ó yá, olùkọ́ wa ti ń dúró báyìí, ẹ já lọ pàdé wọn ní abala Yorùbá ni mí, níbi tí a ti máa ń kẹ́kọ̀ọ́ nípa àṣà, èdè, ìpèdè kan ní èdè Yorùbá, bá a ṣe máa ń pè bóyá tí kò tọ̀nà. Abala yìí ni wọ́n ti kọ́ wa. Ẹ mọ̀ yín kó bẹ́ẹ̀ mọ́ dìde o, à ń padà bọ̀.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wo
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wo, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Bí ajá bá jáko, ajá fìbà fólúgbò. Ìrà àgbẹ̀ á sì fìbà fẹ́ẹ̀pẹ̀. Àgbẹ̀ tí ó bá ti júbà fẹ́ẹ̀pẹ̀, ó ṣeé ṣe kí èpẹ̀ kó bojú àgbẹ̀ kálẹ̀ tó lẹ́. Ìbà lónìí, orí mi àfìrè tó mọ́ bèrè mọ́ dé lọ. Ẹgbẹ́ náà wá, ẹ wá, ẹ wá wòran tá wa, ẹ máa gbé náà ọ̀hún bọ̀.
Ẹgbẹ́ náà wá, ẹgbẹ́ tùpà wá, ẹ mọ̀ bọ̀ ní Kaftan TV Yorùbá ń bi tá a gbé ṣàfojúsùn ayé tó rẹwà gangan. Ẹ mọ̀ bọ̀ wá wòran tá wa. Ìbànú ọ̀kọ̀ọ̀kọ̀ fọjọ́ òní ju eré mi dìgbẹ̀yìn ọ̀rọ̀. Ìbà pẹ́tẹ́ ọwọ́, ìbà pẹ́tẹ́ ẹsẹ̀, ògbà tẹ́lẹsẹ̀ tó dorí kodò tí ó gbọ́dọ̀ òrùn tẹ́ẹ̀dẹ́ pọ̀ lọ́tàn. Ìbà eégún lé, ìbà òsán ọjà o, ìbò olúbọ̀bọ̀ tìbọ̀ tí ṣe bàbá ẹnu. Ìbà lọ́mọdé, ìbà lágbàlagbà, ìbà lọ́kùnrin, ìbà lóbìnrin, ẹjọ́ máa jú wá ṣe. Torí pé ewúrẹ́ tó bá wọlé tí ojú bá ní dẹran àmúso, àgùntàn bọ̀lọ́jọ́ tó bá wọlé tí ojú bá ní dẹran àmúbọ̀léyà. Èmi ti wọlé lónìí, mo ṣe bàgò. Ìbà kábíyèsí Olódùmarè, ìbà àràwò tí wọlé ikú tìpìlẹ̀ tìpìlẹ̀, ọba ńlá tí ṣòun gbogbo nígbà gbogbo lọ́nà gbogbo àti ní gbogbo àsìkò, ọba tá ò lè dìlé náà, tá ò lè mú, tá ò lè pa, ọba tá ò lè jí, ọba mi àràwò tí wọlé ikú tìpìlẹ̀ tìpìlẹ̀, kábíyèsí Olódùmarè. Eléyìí mo fi ń kí wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí i sí abala Yorùbá ni mí lórí ètò Àkìrìkáyé lórí ìkànnì Kaftan TV Yorùbá, níbi tá a gbé ṣàfojúsùn ayé tó rẹwà. Omíkúnlé ló kọ bàbá tó bí lọ́mọ, Pétérù Olúwafẹ́mi ló kọ sàmì mi. Èmi lò gbójú ọdẹ tí ò lè pọ̀yà, tí ò lè pèsúró, àkíkànjú ọdẹ tí fìgbà gbogbo fọn rere orúkọ Jésù Olùgbàlà. Tó Ìbàdàn lé Olúyọ̀lé, mi ò lè gbé jàre Olóńbàdàn mọ́jàmọ́jà kára àwájú lórí Ìbàdàn ló Ògúnmọ́lá olódò ògbó kẹrin lójú ogun ọ̀wọ́ sòkòtò kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà. Ìbàdàn kúrẹ́, Ìbàdàn béèrè kó o tó wọ̀, mi ò lè gbé jàre Olóńbàdàn mọ́jàmọ́jà bí ìtọ́jọ́ kìíní àná tó kára jù. Ẹ wò ó, mò ń bọ̀, òun ò tí ì dé. Abala Yorùbá ni mí ó la wà báyìí. Mo lérò pé ẹ gbàgbé pé ní gbogbo ìgbà ni mo máa ń wí fún yín pé kò sẹ́ni tó jẹ́ ọ̀gbun ìmọ̀. Tẹ́ ẹ bá wá rẹ́ni tó ń sọ nǹkan tó ní làákàyè, tẹ́ ẹ bá rẹ́ni tó ń gbìyànjú tó ń kọ́ wa lóye kan, kì í ṣe wípé ohun inú ẹnìkan nìmọ̀ sodo sí, àǹfààní torí òun ló fi lè ń kọ́ àwọn èèyàn. Tí n bá wá kọ́ yín ní nǹkan lórí ètò yìí lábala yìí lónìí, ẹ má wò mí bíi pé mi nìkan mo gbọ́n tán mo mọ̀ tán, torí pé kò sí mo gbọ́n tán mo mọ̀ tán kan jọ lọ́wọ́n ọba lọ. Ẹ kàn wò bíi pé mo láǹfààní láti lè kọ́ yín látara ìmọ̀ àti sísúnmọ́ àwọn àgbà béèrè ọ̀rọ̀, ó ní mo fi láǹfààní láti lè ṣàlàyé fún yín. Ẹ wá má fi jẹun, ẹ má fi sí ọwọ́ àlàáfíà yín kó má bàa bọ́ sọnù nígbàkúùgbà. Tó mo sọ pé nígbàkúùgbà tẹ́ bá ń gbọ́ ọ̀rọ̀ kan tí kò yé yín tó, bóyá ẹ wá fẹ́ ká yànnàná ẹ̀, tàbí lára àwọn tá a ti sọ tí ẹ fẹ́ béèrè béèrè sí lórí ẹ̀, nọ́mbà tó ń lọ lórí agbágbé yìí, ẹ máa kọ síbẹ̀, á sì dá yín lóhùn. Bóyá ẹ ní béèrè lórí àwọn tá a ti sọ sẹ́yìn tàbí tá a tó sọ lónìí, ẹ̀yin ẹ kọ síbẹ̀, á jọ yànnàná ẹ̀ wò, torí pé ìsìnwó ìkànràn wò òun àbádìjọ wò ní gùn kẹ̀kẹ́. Tó kí làwa fẹ́ gbé yẹ̀wò lónìí? Òwe kan wà tí a máa ń pa, mo fẹ́ kájọ gbé yẹ̀wò lónìí. Gbogbo wa la mọ̀ ọ́ lọ́tún, la mọ̀ ọ́ lósì, á ti gbọ́ rí lẹ́nu àwọn èèyàn. Àwa fẹ́ jọ wò ó pé ṣé bẹ́ẹ̀ ni lóòótọ́ àbí bẹ́ẹ̀ kọ́. Òwe náà rèé. Yorùbá ní irun mú lowó, wọn á wá ní kò ṣeé fàtu. Ẹ̀yin náà ti gbọ́ rí, tàbí ẹ̀yin náà ti máa sọ lóòrèkóòrè pé irun mú lowó kò ṣeé fàtu. Ṣé bẹ́ẹ̀ ni? Bẹ́ẹ̀ kọ́. Irun mú lowó ó ṣòro fàtu. Ìdí àbájọ rèé, irun mú lowó ní tí Yorùbá ń gbìyànjú láti sọ ni pé lára àrùn tó ṣòro jù láti já, pàápàá jùlọ lára ọkùnrin, ó ní irun mú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin, pàápàá jùlọ àwọn tó jáláfẹ́ tó jólóge láyé ìgbàanì nígbà láíláí, bí a ti ṣe ń ṣe lóde òní tí a máa ń fá irun gbọ̀n tá à ń fá irun mú, wọn èé sábà fá irun mú wọn torí pé wọ́n gbàgbọ́ wípé ipò àgbà ni.
Wọ́n gbàgbọ́ pé olówó ní nírun mú, wọ́n gbàgbọ́ pé èèkàn láwùjọ ní nírun mú, wọ́n gbàgbọ́ pé àgbàlagbà tó gbó tó tọ́ òní nírun mú. Fúdìí èyí, kò ṣe ń tó rọrùn láti já yàtọ̀ sí dídá rẹ̀, ó ṣòro láti já gan-an, ó máa ń nini lára. Kì í wá tó bá wá sọ wípé irun mú lowó, kì í ṣe wípé kò ṣeé já, a lè díjú já, a lè fagídí já, ṣùgbọ́n ó ṣòro láti já. Tó bá sọ pé owó, ihun tí wọ́n ń gbìyànjú láti sọ ni pé owó ó ṣòro láti rí, kì í ṣe wípé owó ò ṣeé rí. Tá a bá sọ pé irun mú lowó kò ṣeé fàtu, ní ìtumọ̀ tá à ń sọ báwọn ni wípé owó le kò ṣeé rí, pé kò ṣe àrí ọ̀nà tá a lè dá sí, àrọ́gbọ́n tá a lè dá sí tá a fi lè rówó gbà tàbí tá a fi lè lówó lọ́wọ́, ní tá à ń sọnù. Ṣùgbọ́n gbogbo wa la mọ̀ wípé ọ̀nà àti rówó ó ṣòro o. Bó tilẹ̀ jẹ́ pé Olódùmarè ní fi rọ̀yàn lọ́rùn, ṣùgbọ́n ká tó ṣiṣẹ́, ká tó gbìyànjú, kí ẹni tí ó sọ̀rọ̀ tó sọ̀rọ̀, kí ẹni tí ó gbọ́ ó tó gbọ́, kí ẹni tí ó tajà ó tó tà á, kí elélùbọ́ tó tèlùbọ́ lọ́jà kó tó rówó, ó ṣòro. Èyí tá à ń gbìyànjú nu pé owó èyí ṣe ń tá kàn jókòó fẹ̀yìntì tí ó kàn máa dọ̀fẹ́ bọ̀ lọ́dọ̀ wa tàbí tí ó máa kó yẹ sápá tí ó máa bọ̀ bí ẹyẹ. Irun mú lowó ó ṣòro fàtú, àti rówó ó le lóòótọ́, ṣùgbọ́n kì í ṣe wípé a ò lè rówó. Tẹ̀bá wá rẹ́ni tó ń sọ nídàkejì, tẹ̀bá rẹ́ni tó ń sọ lọ́nà tí ò tọ́, ẹ mọ́ bàjá o. Gẹ́gẹ́ bí mo ti ṣe mọ́ ń sọ nígbàkúùgbà, inú òfẹ́ ńlá ti mọ́ ń pèèyàn ṣàkíyèsí tínú ẹ̀ mọ́ ń dùn. Tó bá pèèyàn ṣàkíyèsí pẹ̀lú ìwà ipá, tàbí ó pèèyàn ṣàkíyèsí pẹ̀lú ìbínú, pẹ̀lú ìjà, tó wá ríra rẹ bíi pé wọ́n ló gbọ́n tẹ̀, wọ́n ló mọ̀ tán, tó yẹ ìsọkúsọ wò lẹ̀ wá sàn ẹ̀sìn wá sọ kò dáa bẹ́ẹ̀. Pẹ̀lú ẹni bẹ́ẹ̀ ṣàkíyèsí pé ah, báyìí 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 òun la sọ lórí ètò Àkìrìkáyé ní abala Yorùbá ni mí pé irun mú lówó ó ṣòro fàtú. Ẹ má ṣe gbàgbé nọ́mbà tó ń lọ lórí ẹ̀rọ àgbàgbé yìí, ẹ lè kàn sí láti béèrè sí i, láti jẹ́ ká fún yín ní àlàyé nípa bí ikú ṣe pa tí ọ̀bẹ sì bẹ́, tàbí tí ẹ bá wá ní àwọn ọ̀rọ̀ kan tó ń rù yín lójú, ẹ lè kàn sí wa láti jẹ́ ká gbé wá sí abala Yorùbá ni mí ká yànnà náà. Báwo ni wọ́n ṣe ń sọ pé Yorùbá ni ọ́? Báwo làwọn èèyàn ṣe mọ̀ pé Yorùbá ni ọ́ lóòótọ́? Ṣé àfẹnujẹ́ Yorùbá ni? Nípa ìsọ̀rọ̀ Yorùbá bọ̀ wọ́n ní ìrínisí nìṣeni lọ́jọ́, bá a ti ṣe rìn sí láti ṣe ń kó ni. Bọ́ba àlù kan bá sán bàǹtẹ́ wọ̀lú míì, wọ́n pè é bí ẹrú. Bẹ́rú bá sì wọ agbádá tó wọ dàńsíkí tó bá wọ́wọ́ lú míì, wọ́n rò pé ní ọlọ́lá ni. Ìsọ̀rọ̀ rẹ, ìwà, ìṣe, èdè Yorùbá àti àṣà Yorùbá tó yanrantí tó tún gbàǹgbà sùn lọ́yẹ́, ó lálẹ́ fi mọ̀ ọ́ lóòótọ́ wípé Yorùbá ni ọ́. Yorùbá ni mí ní tòótọ́. Ìwọ ńkọ́? Tó ànírì jù báyìí lọ lábala Yorùbá ni mí fún tòní lórí ètò Àkìrìkáyé lórí ìkànnì Kaftan TV níbi tá a ti ṣàfojúsùn ayé tó rẹwà. Omíkúnlé lórúkọ bàbá tó bí mi lọ́mọ, Pétérù Olúwafẹ́mi lórúkọ sàmì mi. Ǹjẹ́ bó bá dọjọ́ mi ọjọ́ rẹ̀ ká ríra ká tún máa ríra, epo àsùnwọ̀n kúnkún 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 ní sọ́látọ̀ sí k'Olódùmarè mọ́mọ́jà súra wa àtúnrí láyé. Olódùmarè ọba onífẹ̀rẹ̀ kò sì níkọ̀ kí Olódùmarè kó mọ́mọ́ ṣe ká àtúnrí wa.
Ẹ káwọ́ padà, ẹ̀yin ará lé. Mo lérò wípé ẹ ti rẹ́kọ̀ọ́ kan tàbí méjì kan ní abala Yorùbá ni mí. Ṣé Yorùbá lẹ́yìn náà lóòótọ́? Ẹ mọ̀ dáhùn sínú ara yín, ẹ̀yin ará lé. Wọ́n gbọ́ ohun tí mo mọ̀ ọ́n jáde. A ti bọ́ sábala tó kan èmi gbọ̀ngàn, iyún abala iṣẹ́ oríran mi. Mo lérò pé ẹ ti fìdílé nǹkan àbẹ́ ti fi nǹkan lédìí tẹ́ bá mọ àlejò mi. Nígbà tá àlejò mi tiẹ̀ kọ́kọ́ wọlé agbára, mo wò pé ah, ọlọ́mọ ń dáyàn o, God dey curate. Ọmọ dáa tán, wọ́n ga, wọ́n rẹwà. Ah, mo rí wọn tó, mo ní ah, Ẹni obìnrin kò lọ́nà tó ń wí pé bí ò bá jẹ́kọ̀ ẹni àsìjá, àwọn gangan làlejò mi. Ẹ wo, ẹnu oníkàn bẹ́ẹ̀ là ti ń gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà là ti ń gbọ́ mọ́tà. Ẹ jẹ́ kálejò mi fojú ara wọn hàn kí wọ́n kẹ̀yìn ara lé.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ káàkiri gbogbo tẹ́ bá ti ń gbọ́ wá. Orúkọ tèmi ni Ọ̀gbẹ́ni Adébíyì Daniel Olúwamáyọ̀wá.
Ọ̀gbẹ́ni Adébíyì Daniel Olúwamáyọ̀wá, ẹ̀yin nìkan tán ó kọ yín mọ̀ lọ bíi mẹ́ta o.
Kò sí rọ́ńbẹ́.
Ah, ẹ káàbọ̀. Sẹ́ẹ̀rí nígbà tẹ̀sí ẹ̀ kọ́kọ́ wọlé ilé àgbà, mo wò pé ẹ wò ó, bọ́mọ ní bá da ká wí ẹ dà. Ẹ rẹwà, bẹ́ẹ̀ ni ẹ rẹwà. Ọlọ́run ó kúṣẹ́ látara àlejò mi. Ẹ káàbọ̀, inú mi dùn ní láti rí yín. Inú mi dùn gbé pàmò táwọn pé tátì ẹ̀ ní jẹ́ arákùnrin yìí táwọn èèyàn ń pariwo jẹ́ ń tiẹ̀ gbé wá sórí ètò. Nígbà tí ń rí yín lóòótọ́ pé ẹni yìí rè, Ọlọ́run nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Ẹ mọ̀ pé bí èèyàn bá jẹ́, wọ́n sọ pé ó jẹgun, bó bá tún sọnù náà, wọ́n sọ wípé ó ṣẹran nù. Ẹ káàbọ̀, inú mi dùn. Sẹ́ẹ̀dì àwọn aráalé gan bí wọ́n ṣe ti ń wò yín, wọ́n ti ń wò wípé ah, Olúwa ṣe ìfún mi, iṣẹ́ ló ṣe. Èmi gan mọ̀, à ń dúpẹ́ ara ẹni, ẹ mọ̀ dúpẹ́, kí la wà fúnra fún. Ó kọ̀ nagijẹ wo tiẹ̀ ni àwọn èèyàn mọ̀ yín sí, tí bóyá wọ́n máa ń pè yín lọ́tùn lósì?
Ẹ a máa pè mí ní Ọ̀túnba. So púpọ̀ ènìyàn máa ń pè mí ní OTB.
Èwo ni ṣé?
OTB yẹn ní Ọ̀túnba ní kíkúrú. So brand name mi náà, ìyẹn orúkọ táwọn èèyàn mọ̀ mí sí pa iṣẹ́.
Sí Nílé iṣẹ́ yín.
Bẹ́ẹ̀ ni, ó jẹ́ OTB Trend.
OTB.
Trend.
OTB.
So OTB làwọn èèyàn máa ń sábà pè mí.
Àpèjálẹ̀ ní Ọ̀túnba. Ẹ dákun, ṣé ẹ̀yìn oyè Ọ̀túnba ti ìlú bo?
Ìnagijẹ náà ni.
Ẹ kì í ṣe pé bóyá kì í mọ̀ wò pé ẹ̀yìn dànsákì o àbí gbogbo ẹ náà ni. Ẹ káàbọ̀, ẹ dákun, èmi kàn gbé yín wá ní o, àyìn aráalé ìmọ̀ nǹkan tí wọ́n ń ṣe ní parọ́ fún yín o. Iṣẹ́ wo ni iṣẹ́ títí yín? Kí ni sí oríran mi yín?
Iṣẹ́ ayàwòrán ni mo yàn láàyò. Iṣẹ́ photography àti videography ni mo yàn láàyò.
Àwọn tí wọ́n ń sọ wípé àwọn olùyà.
Rárá, àwọn ń ṣolùyà. Iṣẹ́ ayàwòrán là ń ṣe. Nípa ti fídíò àti picture.
Ẹni tí ń ya Tọ̀.
Bẹ́ẹ̀ ni.
Èmi fẹ́ lò ní èdè Yorùbá ni.
Ayọ̀.
Tá a bá ní ká mú wọnú gírámà Yorùbá, ẹni tí bá ṣe nǹkan, wọ́n ní oníbàtà, olùpọnmi, ẹni tí ń yáyàn náà olùyà.
Rárá, ayàwòrán.
Tọ̀. Ọ̀dà náà ẹ̀yà náà ṣàwà ń bẹ̀ ọlọ́mọkùn wa.
Bẹ́ẹ̀ ni,
Ẹ̀yin aráalé, wọ́n ní àyàwòrán làwọn, àmọ́ èdè Yorùbá náà wọ́n olù wọ́n ṣàlọ́pàá yàwòrán àti àwọn tí ń ṣe fídíò àwọn ni. Ẹ ní àtàrí iṣẹ́ oríran mi yìí, nǹkan tí ètò wa tí abala yìí dá lé lórí náà ni pé a máa ń gbé àwọn èèyàn tí wọ́n ní iṣẹ́ kan tàbí òmíì lọ́wọ́ tá a fẹ́ mọ̀ nípa iṣẹ́ wọn. Ẹ dákun, ẹ tiẹ̀ sọ fún wa nípa nǹkan tí ó rọ̀ mọ́ iṣẹ́ tí ẹ̀ ń ṣe yìí.
Okay. Iṣẹ́ tí mo yàn láàyò, ó jẹ́ iṣẹ́ tí a máa fi ń, ṣé mo lè sọ òyìnbó díẹ̀?
Ẹ ẹ̀yin lè mọ̀ fi kún.
Iṣẹ́ tá a lè fi preserve moment, tá a lè fi tọ́jú ìṣẹ̀lẹ̀, àkókò, tá a lè fi dá àkókò sílẹ̀, tá a lè fi create moment.
àkókò.
So iṣẹ́ tí mo yàn láàyò jẹ́ iṣẹ́ bẹ́ẹ̀. Bí a fẹ́ ṣe wedding ni o, a fẹ́ ṣe ìsọmọlórúkọ, a fẹ́ ṣe ìṣílé, a fẹ́ ṣe ọjọ́ ìbí. So gbogbo àwọn moment yẹn la máa ń create. A dẹ̀ ń ṣiṣẹ́ fún both individual àti companies àti business owners. Débi pé a máa bá wọn create moment, a bá wọn create content náà fún iṣẹ́ wọn. So iṣẹ́ tá a yàn láàyò nìyẹn.
Tí n bá gbọ́ yín yé dáadáa, wípé iṣẹ́ yín, wípé tí nǹkan bá ń ṣẹlẹ̀, ṣé àwọn pé nǹkan tí ń ṣẹlẹ̀ ní àkókò yìí, nígbà tí ó bá fi di ọ̀la, a lè mú èní yìí wá mọ́. Àmọ́ irú iṣẹ́ tẹ̀yìn wá yàn láàyò, irú èní yìí, ẹ̀yin wá ní agbá kan wípé ẹ fi so mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni, wọ́n sọ pé àrùn ọjọ́ mùsùlùkùn bá wa tí wàá máa mójọ tí wàá solókùn sílẹ̀.
Kábíyèsí Ọlọ́run. Ẹ̀yin wá lè mú ọjọ́ òṣòlókùn pé kódà 20 ọdún sí ìgbà tẹ́ bá fẹ́ rántí ọdún, iṣẹ́ ńlá lẹ̀ ń ṣe.
Sísìn. Kedere. Ọlọ́run fún mi.
Ọlọ́run sì mọ̀ fún yín ṣe.
Àṣemọ.
Ẹ̀yin dákun, ọmọ ìlú bo tiẹ̀ ni ó ti bì náà?
Mo jẹ́ ọmọ ìlú Abẹ́òkúta ní ìlú Ogun State.
Ògùn.
Bẹ́ẹ̀ni.
Ah, ọ̀nà yín jìn.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ìlú Abẹ́òkúta ni yín. Tá a bá sọ pé ká wá ti ẹ̀ka ní méní méjì wípé àwọn iléèwé tí ẹ lọ láti alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti títí di àkókò yìí, àwọn iléèwé wo gan ni ó ti bì lọ?
Mo ti lọ Nawarudeen Grammar School ní Abẹ́òkúta, ní Ọbántòkò. Mo lọ Baptist Boys High School, eléyìí tí ẹ̀gbọ́n wa Fẹlá lábẹ́òkúta àti Ọbásanjọ́ tó ti jáde. Àwa náà jẹ́ old student níbẹ̀ náà.
Ah, kódà.
So mo ti wá sí Ifẹ̀ náà, mo ti school nífẹ̀ náà rí ní Ìlódè. Mo ti wà ńbẹ̀. Mo dẹ̀ ti wá sí Adéyẹmí, ibẹ̀ mo ti ṣe tán. Mo ti ṣe ẹ̀kọ́ BSc mi, ibẹ̀ mo ti parí.
Ẹ̀ka ẹ̀kọ́ wo ni ẹ ti parí ní ọgbà Adéyẹmí?
Mo ṣetán ní Physics department.
Ìyún ni pé ẹ̀kọ́ tẹ́ ẹ kọ́ jáde gan nínú ọgbà Adéyẹmí kò rọ̀ mọ́ ká mọ yàyàn, ká mọ mú àkókò, ká mọ dà àkókò mọ́lẹ̀.
Physics education. Kò rọ̀ mọ́, ó kàn ní àpẹẹrẹ kéréte nínú rẹ̀ tí a mọ̀ sí lightning tó ti jọ parapọ̀ ní àtúnṣe tó kù.
Lightning.
Bẹ́ẹ̀ mọ́, bẹ́ẹ̀.
Èwo lightning?
Lightning nípa iná and then lens, bẹ́ẹ̀ ni mà.
Iná. Ìyún ni pé nínú ẹ̀kọ́ tẹ́ ẹ kọ́ ní iléèwé àti nǹkan tí ẹ̀ ń ṣe nísìn, ó tún fẹ́ wọ́n fẹ́ jọra wọn díẹ̀díẹ̀ tí wọ́n bá tiẹ̀ jọra wọn papọ̀.
Ó fẹ́ jọra díẹ̀.
Nígbà tí a bá wá ń sọ nípa iṣẹ́ oríran mi, ṣé mọ̀ pé oníkálukú ẹlòmíì irú wa yìí a lè ṣe ká mú àkókò lẹ̀, Ọlọ́run fún wa nílò agbára o. Ẹ̀hẹ́n. Nígbà tí ẹ̀yin wá ń ṣiṣẹ́ ká mọ mú àkókò lẹ̀, ká mọ ya nǹkan àbí ká mọ ṣe fídíò nǹkan, kí gan ni ẹ rò débẹ̀? Bó lẹ ṣe mọ̀ wípé ah, iṣẹ́ oríran mi leléyìí, kò ṣe jẹ́ wípé apá bíi physics tẹ́ sọ pé ẹ ṣe jáde ní ọgbà iléèwé ẹ̀kọ́ gíga, kò ṣe jẹ́ pé nǹkan tí ẹ̀ ń ṣe nu, bó ni ẹ ṣe mọ̀ wípé iṣẹ́ ayàwòrán yìí gangan ni iṣẹ́ oríran yín?
Ní àkọ́kọ́, mo rí iṣẹ́ àyàwòrán bí iṣẹ́ tí Ọlọ́run fi ràn mí lọ́wọ́ láti ṣe. Because ní àkọ́kọ́ bẹ̀rẹ̀ ọjọ́ ayé mi, mo jẹ́ ẹni tó kí mi ń fẹ́ kí ọwọ́ mi kó dilẹ̀.
Ẹ fẹ́ kéṣù mọ bí ọwọ́ yín ṣẹ́.
Mo fẹ́ kọ́wọ́ mi ó dilẹ̀. Mo ti kọ́ iṣẹ́ gẹrígẹrí tán pè ní barbing.
Ẹ̀kọ́ yìí náà.
Mo kọ́ yẹn, mo kọ́ phone repair. But nígbà tí mo wọ school ní 2014 ní Adéyẹmí, mo derive pleasure láti máa document, láti máa yàwòrán, láti máa Bẹ́ẹ̀ni.
Kẹ̀mọ́ ní àwọn nǹkan lẹ̀.
So mi ò, bí ògo tí ń jẹ́ ti Ọlọ́run, mi ò kọ́ iṣẹ́ yìí.
Kábíyèsí.
Mi ò kọ́ under anybody. So ó kàn jẹ́ tí mo derive pleasure nínú rẹ̀. And then láti ìgbà tí mo dẹ̀ ti ń ṣe, Ọlọ́run dẹ̀ pè ní ọ̀nà. Mo ti bá oríṣiríṣi èèyàn pàdé, mo ti solve problem fáwọn èèyàn dáadáa nípa iṣẹ́ tí mò ń ṣe. Àti ya event dáadáa, àti ya weddings, àti ya pictures fáwọn èèyàn dáadáa. Ọlọ́run dẹ̀ ṣe, ó dẹ̀ fún wa ní ọ̀nà yẹn.
Torí mo ti fẹ́ béèrè gan-an wípé irú àwọn àkókò wo gan ni ẹ lè dè mọ́lẹ̀, ìyẹn pé ẹ bá wọn create memory, pé ṣé títí ibi tí wọ́n bá ti ń èyí tẹ́ mọ̀ pé ìgbà mìíràn ibi tí wọ́n bá ti ń tàkìtì náà, èèyàn lè fẹ́ rántí pé ah, mo fẹ́ rántí ọjọ́ tí mo lu ọmọkùnrin yìí dáadáa, ẹ wá bá yà. Ẹ̀hẹ́n, irú àwọn ibo ni ẹ̀tún tí mo ń ṣiṣẹ́ yín dáadáa?
A máa ń ṣiṣẹ́, kò sí ibi ohun tí wá ti jọ mọ́ ohun tí a máa nílò picture àti video, èyí tí a mọ̀ sí still àti motion. Anything tó bá ti jọ mọ́ pictures àti video, kò sí ibi tá a ti lè ṣiṣẹ́ ń bẹ̀. Ó jẹ́ movie ni o, ó jẹ́ wedding ni o, ó jẹ́ ìsọmọlórúkọ, ó jẹ́ ìṣílé, ó jẹ́ pre-wedding, kò sí nǹkan kankan náà, ó jẹ́ advert ni o, gbogbo ẹ̀ là ń ṣe.
Ní tábà ní ká wá kà ní méní méjì, yóò tó bí ọdún mélòó gan tí ẹ wá tiẹ̀ ti mú iṣẹ́ lójú pálí? Iṣẹ́ mọ̀ pé sọ pé ẹ ti fi gbà kan lọ gẹrí, ìgbà wọn ẹ lọ, ẹ tún padà, ẹ lọ kọ́ títí fóònù, ẹ tún lọ, ẹ tún padà. Ìgbà tẹ́ wá wò wípé ah, ó dàbí pé kí mo ya àwòrán ni nǹkan tí ó wù mí, yóò ti tó bí ọdún mélòó tẹ́ ti wò pé ẹ̀hẹ́n, mo wá ti padà sí ibi tí iṣẹ́ oríran mi?
A ti máa tó bí ọdún 5 sí 6 báyìí tí mo ti wà lẹ́nu ẹ̀.
Láti bí ọdún 6 tẹ́ wá ti wà lẹ́nu iṣẹ́ yìí, tẹ́ mọ̀ pé wọ́n máa sọ pé ìrírí làgbà, kò sì sí ní ẹni tó bẹ̀rẹ̀ iṣẹ́ ní àná gan yóò ti ní ìrírí kan ní ẹnu iṣẹ́ òun. Ẹ sọ fún wa, àwọn ìrírí wo ni ẹ ti ní ní ẹnu iṣẹ́ yìí?
Ah, a ti rí ìrírí tó pọ̀ jàǹtìrẹrẹ. Ìrírí láti bá oníbàárà wa lò.
Ìyẹn àwọn customer.
Àwọn customer wa. Ìrírí láti bá àwọn tó kọ́ṣẹ́ l'under wa, láti bá wọn lò. Ìrírí láti lè mọ bá ṣe máa maintain life ara wa fúnra wa. Gbogbo ẹ̀ láti rí. So bí customer mi tó jẹ́ pé nǹkan tá a ṣe fún tó ṣe máa tẹ́ lọ́rùn, bá ṣe máa bá pursue ẹ̀, bá ṣe máa lépa ìtẹ́lọ́rùn customer. Ìrírí yẹn wà ńbẹ̀. Bá ṣe máa jẹ́ kí àwọn ọmọọṣẹ́ tó ń kọ́ṣẹ́ l'under wa kí.
Wọ́n tètè mọ ohun tí wọ́n ń ṣe, so á lè jẹ́ ìrọ̀rùn fún àwa náà fúnra wa. So gbogbo yẹn, àwọn ìrírí ta ti ní lóríṣiríṣi ní kéréte kéréte, òun làwọn bẹ́ẹ̀ ni.
Ìyún ni wípé nínú iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, ó ṣeé ṣe kí kẹ́ ẹ bá èèyàn ládùúrú kéèyàn mọ̀ọ́mọ̀ mú àkókò lẹ́kọ̀ọ́ mọ̀ ṣe nǹkan tó mọ̀ rọrùn.
Kò sí.
Tí wọ́n ṣe wípé Ọlọ́run kàn dá ẹ̀yìn kan, ó kàn yín dá pé ẹ lè mú àkókò lé fún yín lágbára, ẹ wàá tún ṣe wàhálà, kò tún ní tẹ́ àwọn kan lọ́rùn.
Ẹ mọ̀ pé bí ẹ nígbà tá a ṣe economics náà gbẹ̀yàn ní human wants are insatiable, meaning pé a lè tẹ́yàn lọ́rùn. Bẹ́ẹ̀.
Ṣé èbó nǹkan tẹ́ ẹ sọnù?
Bẹ́ẹ̀ ni. Human wants.
Òótọ́ ni, Ọlọ́run gan náà, kódà Ọlọ́run nìkan ló pé tán. Torí àwọn èèyàn, kò sí nǹkan tí tẹ́ a bá rí èèyàn ní pé "Ah, eléyìí ó ṣe wá rí báyìí, nǹkan ò tẹ́ wa lọ́rùn lóòótọ́." Àmọ́ Ọlọ́run, ẹ sọ nínú ọ̀rọ̀ yín wípé àwọn tí ẹ̀ ń kọ́ ń ṣẹ́ náà, ìyún ni pé èèyàn lè kọ́ iṣẹ́ yìí.
Ah, bẹ́ẹ̀ ni, èèyàn lè kọ́. A ní àwọn ọmọọṣẹ́ ní kéékèèké, a dẹ̀ ní àwọn tí wọ́n jẹ́ àgbàlagbà ní under wa tó ń kọ́ iṣẹ́ yìí, tí wọ́n dẹ̀ ṣe, wọ́n lè fi mú yangàn náà ní àwùjọ pé nǹkan báyìí ni àwọn lè ṣe, nǹkan báyìí ni àwọn ní agbára láti ṣe fún àwùjọ. So àwọn ní máa jẹ́ ẹni tó kàn máa rìn káàkiri àdúgbò. Bẹ́ẹ̀ ni.
Ṣé rí pàtàkì nǹkan tá a tiẹ̀ fi gbé ètò yìí kalẹ̀, pàápàá jùlọ abala yìí, ni pé fún àwọn aráalé, ṣé mọ̀ pé kì í ṣe gbogbo wa náà ni a ní iṣẹ́ ọwọ́ lọ́wọ́. Ẹlòmíì wá sì lè mọ̀ wò pé ah, nígbà àbí ṣé kí n lọ kọ́ ayàwòrán ni, ẹ̀yìn ọdún mélòó gan tiẹ̀ ni yóò gbà mí, kí ni mo ní láti ṣe kó tó di wípé yín lọ kọ́ iṣẹ́ yìí, tó jẹ́ pé irú ẹni kò ní mọ̀. Àmọ́ nígbà tẹ́yìn ti wá báyìí, mo mọ̀ pé ẹni yóò ti mọ nǹkan tí ó rọ̀ mọ́ láti kọ́ iṣẹ́ ayàwòrán. Tá a bá wá sọ pé a fẹ́ sọ nípa nǹkan tí ó rọ̀ mọ́ iṣẹ́ àwòrán yíyà, kí ni àwọn nǹkan tí ó rọ̀ mọ́? Kí ni èèyàn gbúdọ̀ kọ́kọ́ ṣe? Bóyá èèyàn gbúdọ̀ ti parí iléèwé gíga, ṣé títí girama ni àbí títí fásitì kó tó lè ṣe? Ṣé ọkùnrin ni ó lè kọ́ ni àbóbìnrin? Ọdún mélòó ni ó gba irú èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Ẹ bá yanjú rẹ̀, yóò lè yá àwọn aráalé dáadáa.
Ok, ẹ ṣé mà. Láti kọ́ iṣẹ́ ayàwòrán yìí, kò yọ ọkùnrin sọ́tọ̀, kò yọ obìnrin sọ́tọ̀, kò yọ ọmọdé, kò yọ àgbàlagbà. Tí o bá ti lè mọ̀ ọ́ kọ, tí o ti lè mọ̀ ọ́ kà, o ti yanrantí láti lè kọ́ iṣẹ́ yìí. Nípa tí mímọ̀ kọ, mímọ̀ kà ni wípé àwọn irinṣẹ́ tá à ń lò, gbogbo wọn ó lóko.
Ó lóko.
Gbogbo wọn ló jẹ́ nǹkan tá a máa nídìí ẹ̀kọ́ fún. So gbogbo mọ̀ọ́kọ mọ̀ọ́kà yẹn jẹ́ fún bíi basic, fún bíi ìpẹ̀lẹ̀ fún ohun tá a fẹ́ kọ́.
Ìpẹ̀lẹ̀, bẹ́ẹ̀ ni.
Irú ẹni tá a bá ń try àti kọ́ ní àwọn terminologies yẹn, àwọn èdè tá ń lò tí ò ní lè kọ́, tí ò ní lè mọ̀.
Ẹ tún ní èdè tí ò ṣe èdè tiwa tá à ń sọ yìí.
So a ní àwọn terminologies náà sọ pé ẹni yẹn náà á lè mọ̀ pé nǹkan báyìí, nǹkan báyìí ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ní jẹ́ báyìí.
So bẹ́ẹ̀ yẹn, then kò yọ ọkùnrin àti obìnrin sọ́tọ̀, bí mo ṣe sọ tẹ́lẹ̀, kò yọ ọmọdé, kò yọ àgbàlagbà. Ní pípa ní ti iye oṣù àbí ọdún àbí ọ̀sẹ̀,
Bẹ́ẹ̀ ni jó téèyàn ò fi kọ́.
Èmi máa advice àwọn èèyàn, kò ń ṣe títí pa àkókò, but bí ó ṣe ti seriousness ẹni yẹn, bí pa bó bá ṣe wù ẹni lọ́kàn sí.
Bí bó bá ṣe wù ẹni lọ́kàn sí.
Ẹlòmíì lo oṣù kan tó ti mọ ohun tó fẹ́ kọ́, tó dẹ̀ pé ọdún kan ló sign. Ẹlòmíì lo oṣù 6 tí ò dẹ̀ tí mọ anything, tó dẹ̀ pé bóyá oṣù 6 náà ló sign, tó dẹ̀ pé ó kàn waste time rẹ̀. So readiness meaning pé bí ẹ bẹ́ẹ̀ ṣe gbáradì sí, òun gangan ló Ló ṣe kókó, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni ṣe gbáradì sí. Ló ṣe kókó.
So bó ṣe jẹ́ nìyẹn.
Àkọ́kọ́ ná, ẹ̀yin aráalé, wọ́n sọ wípé tí èèyàn bá fẹ́ kọ́ iṣẹ́ àyàwòrán yìí, ó gbúdọ̀ mọ̀ọ́kọ mọ̀ọ́kà látàrí àwọn irinṣẹ́ tẹ̀ ń lò, torí gbogbo wọn ló lóko. Ẹlẹ́ẹ̀kejì, mo béèrè pé sóbìn àbọ̀pín ló lè ṣe, wọ́n ní kò sí lè tí ò lè ṣe, àti àgbàlagbà àtọmọdé. Ẹ̀yin aráalé, wọ́n ti sọ pé irú èmi yìí gan, àbí ṣe bí irú mi náà ni. Wọ́n gbà mí nù, wọ́n sọ pé irú mi yìí náà ó lè ṣe iyún, atọ́kùn àtòbí ló lè kọ́ iṣẹ́ ayàwòrán. Ọdún mélòó wà ní a lè fi kọ́? Wọ́n ní kò lọ́jọ́, kò lóṣù o, bí bó bá ṣe múyàn lọ́kàn sí ni. Tẹ́ni ń wò wípé àní kíní mo mọ̀ fẹ́ mọ̀ dandan dandan ọ̀yìn Olódùmarè ìyún ni. Tá bá sọ wípé kí á wo iṣẹ́ ayàwòrán yìí, ṣé mo rí i pé kì í ṣe ìlú yìí nìkan náà ni a ti lè sọ wípé ẹ wá bá wa ya kinní yìí o, a fẹ́ gbàgbé nípa nǹkan tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Yóò ti tó bí orílẹ̀-èdè mélòó àbí ìlú mélòó tí iṣẹ́ yìí ti gbé yín dé?
Nípa títí ìlú yẹn, Mi ò lè sọ pé mélòó báyìí. Iṣẹ́ wa jẹ́ iṣẹ́ tí ó wà mobile, ìyẹn tó ṣe é mú káàkiri. Nǹkan tá a nílò àkọ́kọ́ ni ìmọ̀ rẹ̀, ìkejì ní irinṣẹ́. Lẹ́yìn ìyún kò sí nǹkan míì mọ́. So meaning pé ibi tó bá ti lè lọ, iṣẹ́ yìí lè débẹ̀. So títí pa orílẹ̀-èdè yẹn, ó kù díẹ̀.
Àmọ́ tá a bá sọ pé ká wò ní orílẹ̀-èdè wa yìí, pé bóyá yóò tó bí ìlú bíi 6 tí wọ́n ti pè yín sí iṣẹ́ dé, àbí bí ìlú 8, tá a bá ní ká fojú wò báwọn, yóò tó bí ìlú mélòó lórílẹ̀-èdè wa yìí?
Cover, màá ti dé bí ìlú 7 sí 8.
Tẹ̀tí tí ẹ ti náà ya àwòrán yìí, ìyẹn ni pé iṣẹ́ ayàwòrán yìí ó rọ̀ mọ́ kéèyàn ó ṣetán láti rìnrìn àjò.
Bẹ́ẹ̀ni, láti rìnrìn àjò.
Ṣé ẹni tí ò bá wá lè rìnrìn àjò, ṣé mọ̀ pé irú àwa míì báyìí, ẹ̀rù ìrìn àjò máa ń bà wá, à nílé kọ́sẹ̀ hùn?
Kò sí ẹni tó kọ́ iṣẹ́ yìí tàbí tó mọ̀ nípa iṣẹ́ yìí tí ẹ̀rù ìrìn àjò á lè bá. Ó súnmọ́ readiness tí mo sọ. So ẹni tó bá mọ̀ pé òun fẹ́ mú moment, ó fẹ́ cover, ó fẹ́
lè ní àwọn nǹkan sílẹ̀.
lè ní àwọn nǹkan sílẹ̀, ó gbọ́dọ̀ rí àti rìnrìn àjò láti dé oríṣiríṣi ibi. So bó ṣe jẹ́ nìyẹn. So nípa títí ti fídíò yẹn, a máa ń pe àwọn nǹkan kan ní documentation. Ṣé tó fẹ́ bẹ́ẹ̀ ni, bí ẹni tó wà ní ìlú Èkó báyìí sìn, tó fẹ́ mú ìṣẹ̀lẹ̀ bóyá bí ọdún ọlọ́jọ́ nífẹ̀ẹ́, ó gbọ́dọ̀ kúrò nífẹ̀ẹ́, ó gbọ́dọ̀ kúrò l'Ékòó lọ sífẹ̀ láti rí àwọn kankan bẹ́ẹ̀.
Àwọn ìṣẹ̀lẹ̀ títí ṣẹlẹ̀. lọ sífẹ̀
So bó ṣe jẹ́ nìyẹn. Bẹ́ẹ̀ ni mà.
Ẹ̀yin aráalé, iṣẹ́ yìí, ẹ travel, ẹ rìnrìn àjò dáadáa ni. Ẹni tó bá fẹ́ mọ rìnrìn àjò, wọ́n sọ wípé inú iṣẹ́ photographer yóò rìnrìn àjò ńbẹ̀. Ṣé mọ̀ pé kò síṣẹ́ téèyàn fẹ́ mọ̀ ṣe, kódà kó jẹ́ wípé inú yàrá èèyàn gan ni èèyàn ti ń ṣiṣẹ́ òun, yóò ní àwọn àdójúkọ kan, ní táwọn olóyìnbó ń pè ní challenges, tí ẹni yóò mọ dojúkọ, tí yóò sì mọ ṣẹlẹ̀. Ìgbà míì èèyàn ò borí rẹ̀, ìgbà míì èèyàn ò mọ bá yí. Ṣé mọ̀ pé àwọn àdójúkọ kan sọ pé èèyàn ò lè borí rẹ̀, kò ń ṣèpè, èèyàn kàn rọra ṣe kí ni, èèyàn adapt. Ó yé yín, ìgbébò dáadáa ni, àmọ́ mo mọ̀ pé yóò yé yín torí ẹ̀yin kàwé díẹ̀ jù èmi lọ. Yóò adapt mọ́ irú àwọn nǹkan báwọn. Ṣé ẹ ní irú àwọn àdójúkọ tí ó rọ̀ mọ́ tí a bá sọ wípé iṣẹ́ ayàwòrán, kí ni àwọn àdójúkọ tó rọ̀ mọ́?
Ní àkọ́kọ́, àdójúkọ ó pọ̀ yàtìrẹrẹ. Kọ́lọ́run kó ràn wá lọ́wọ́ ni.
Ẹ bá mi.
Àwọn ìdojúkọ máa wá. Bíbélì gan sọ pé nínú ayé a ó rí ìpọ́njú.
Ká tújú ká.
Ká tújú ká tó bá wa ṣẹ́gun ayé. But nípa ti iṣẹ́ yìí, advice tí èmi máa ń kọ́kọ́ fún àwọn tó kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ yẹn, ìmọ̀ràn tó fẹ́ fún wọn ni pé ní àkọ́kọ́ bẹ̀rẹ̀, kọ́ má ṣe iṣẹ́ yìí nípa tí wọ́n fẹ́ rí owó níbẹ̀. A máa ń pè kankan ní portfolio. Èyí tí mo nǹkan tá a máa ń pè Yorùbá, bóyá kẹ́ ẹ yá mi lórí Yorùbá yẹn.
Ṣé àwọn báàgì àbẹ̀wò
A lè pè ní báàgì náà, pé nínú báàgì a lè kó certificate, kó
tí wọ́n ń pẹlẹbẹ báyìí.
Ó ní nǹkan tá a máa ń pè ní portfolio bẹ́ẹ̀ ní iṣẹ́ wa yìí.
Tẹ́ ẹ̀ máa ń kó nǹkan sí.
Tá a máa ń kó àwọn iṣẹ́ tá a ti ṣe sí. A ní àwọn social media accounts tá a lè fi àwọn iṣẹ́ yẹn sí. So iṣẹ́ yìí fún wa ní àyè láti ṣiṣẹ́ fún ara wa fún káwọn oníbàárà wa lè rí. Kò dìgbà tó máa sọ pé iṣẹ́ báyìí wà ńlẹ̀, iṣẹ́ báyìí wà ńlẹ̀. Àwa a lè ṣe fúnra wa láti lè ní iṣẹ́ tó ó ṣe é fojú rí. Tá a sọ pé
Ìyẹn ni pé kì í ṣe dandan ni kí ó jẹ́ oníbàárà ní ó gbé wá.
So àwọn iṣẹ́ yẹn tó oníbàárà bá ṣe ń rí, kò dìgbà tí wọ́n bá ń polongo wa. Wọ́n tó bá ti rí, wọ́n á lè pè wá pé "Ah, nǹkan báyìí mo fẹ́ ṣe, nǹkan báyìí tó ṣe nígbà báyìí mo fẹ́ ṣe." And then wọ́n máa ń pè nǹkan kan ní consistency ní English, pé ìfaradà, kó máa ṣe, kó má dáwọ́ rẹ̀ dúró.
Kéèyàn máa ṣe nǹkan, kó má dáwọ́ rẹ̀ dúró.
Mo wà lábẹ́ ìdánilẹ́kọ̀ọ́ kan, wọ́n ní tá a máa ń ṣe nǹkan kan fún bí ọdún 10 tí ò bá yield, àwa lè consider as failure, tí Yorùbá pè ní ìjákulẹ̀.
Ìjákulẹ̀.
So mo èmi ní ìpele tèmi sì wà yìí, mi ò tí ì lọ ọdún 10 tèmi pé. So mi sì rí ìjákulẹ̀ ńbẹ̀.
Ẹ sì tí ì rí ìjákulẹ̀ ńbẹ̀.
So bọ́lá ṣe ràn wá lọ́wọ́, á tún sì máa ràn wá lọ́wọ́ sí débi pé a máa ṣe, a dẹ̀ ní máa try step tá ń try ká tún máa repeat ẹ̀. We keep on trying different steps, pé a máa ṣe oríṣiríṣi nǹkan ní oríṣiríṣi ọ̀nà láti lè bọ́ sí ojú tó yẹ kó bọ́ sí.
Ojú ẹ̀,
So advice tí ìran wọ́n ṣe ń pè ní Yorùbá, ìmọ̀ràn tí mo lè fún àwọn tó ń fẹ́ bẹ̀rẹ̀ nìyẹn. Then àwọn tá a ti wà lẹ́nu ẹ̀ ni pé kí a mọ bó ṣe ń bá oníbàárà wa dòwò pọ̀. Débi pé ẹni tá a bá ṣiṣẹ́ lè ní, a lè mú ẹlòmíì wá pé, "À, ẹni báyìí, customer mi, oníbàárà mi ò nídìí pé bó ṣe ṣiṣẹ́ fún bọ̀, bí o ṣe tẹ́ lọ́rùn sí, bóyá bó ṣe tètè dé sí, bóyá bó ṣe múra, bóyá bó ṣe bá sọ̀rọ̀."
Àbí bó ṣe bá a sọ̀rọ̀.
Exactly. So a wo, a lè sọ pé, "À, ẹni báyìí ó bá mi ṣiṣẹ́ nígbà kan, mo máa fẹ́ kí ẹ bá ṣiṣẹ́." So bó ṣe máa ń rí nìyẹn. So ìmọ̀ràn tí mo lè fún àwọn tí ó ń fèsì, tó ń dojúkọ ìkan àbí méjì, òun nìyẹn.
ní àdojúkọ kan. Àmọ́ tá a bá ní ká sọ gangan ní ẹ̀yìn wípé tọ̀ ó ti bí o nínú iṣẹ́ yìí, àwọn àdojúkọ wo ni ẹ máa ń dojúkọ tó jẹ́ pé ẹ̀yin gangan fúnra ara yín, bóyá ní ọjọ́ kan, bóyá ẹ ti bẹ́ẹ̀ nìkan ṣe iṣẹ́ rí, ló bá ní kíni, kí lẹ ṣe tẹ́ ń pọn, kí lẹ ṣe tẹ́ wá ń gbé gẹ́gẹ́gẹ́, kí leléyìí ṣe nǹkan tí mo ṣe fún yín lélẹ̀ tó dàrú fún yín gan, bó lẹ ṣe ṣe mọ̀ pé irú àdojúkọ kan wò dẹ́wà wò pé, "Ah, Ọlọ́run o, ládùúrú wà láti mo sì ṣe lórí iṣẹ́ irú ẹni yìí," ṣé mo pé yóò fẹ́ da omi tútù sọ kéèyàn wípé, ah, ṣé kí wàá ní kí la gbé tàjù lórí pé a fẹ́ yàwòrán tí ò bá wọ̀ kó kálukú kúkú wà láyé ara rẹ̀, mi ò mọ̀ lè yàwòrán mọ́ o. Irú àwọn àdójú tó jẹ́ pé ó ti ṣẹlẹ̀ sẹ́yìn gangan.
Nípa ìyẹn, ó ti ṣẹlẹ̀ ní ìgbà tí mi ò lè kà. So nípa ìyẹn, wọ́n máa ń sọ̀rọ̀ kan ní customer is always right, ní pé
Bẹ́ẹ̀ ni, àwọn oníbàárà wọn jẹ̀bi rí.
Wọn jẹ̀bi rí. Ó máa ń wáyé bẹ́ẹ̀, but ó ní nǹkan méjì tí mo máa ń ṣe. Ìkíní ni pé mo máa ń educate àwọn oníbàárà mi. Ìyẹn ni pé ń dá wọn lẹ́kọ̀ọ́.
Ẹ dá wọn lẹ́kọ̀ọ́.
Nǹkan báyìí tí mo ṣe fún yín, reason tó fi rí bẹ́ẹ̀, òun ni eléyìí, eléyìí.
Òun ní.
Ìkejì ni pé ó dáa o, tí ẹ bá fẹ́ báyìí, kí ni nǹkan tẹ fẹ́? Tó bá ti sọ, òun ni màá ṣe fún wọn. Ó wá lè dẹ̀yìn lẹ́yìn o, iṣẹ́ tí wọ́n sọ pé wọ́n fẹ́ yẹn, èmi mo wá lè má wá fi sí nǹkan tí mo pè lẹ́ẹ̀kan ní portfolio.
fúnra ra wọn.
Tó jẹ́ pé nǹkan tèmi fẹ́, tí mo fẹ́ káwọn èèyàn rí.
Ẹ ní jẹ́ káwọn èèyàn mi ò rí i.
Rí. So bó ṣe jẹ́ nìyẹn.
Torí pé kò ń ṣe pé iṣẹ́ titi yín gangan ni, ìyẹn ni wọ́n máa ń pè ní customer choice.
Exactly.
Pé nǹkan tó wù oníbàárà mi, òun ni mo ẹ wo nǹkan.
Nǹkan tó wù oníbàárà mi.
A sì wà lórí ètò àwọn ìbéèrè tó jẹ́ wípé àwọn aráalé gan wọ́n ti rán mi sí yín pé Olúwaṣèyífúnmi ó bá ń bi ó ti bi ẹ mọ̀ ṣe yọ̀nú ìbí wọn, àmọ́ kò ní dáa kí tó gbẹ lẹ́nu. Ẹ já dókè lọ́nà ká lọ sẹ́mi síké, ẹ mọ̀ yín kò bẹ̀, à ń padà bọ̀.
Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé. Fún àǹfààní ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ wo ibi tó yẹ kẹ́ ẹ já sí gangan lẹ já sí orí ètò Akirikáyé lórí ìkànnì Kaftan Television, òun náà ni ẹ já sí. Tẹ wá rí omi tó sì wà ní àmù náà, ó tó mu, ẹ tètè fi kalẹ̀ sí, ẹ fìdílé nǹkan àbí kẹ́ ẹ fi nǹkan lédìí. Èmi àtàlejò mi àti ń jọ bọ́rọ̀ bọ̀ àti ń jọ fọ̀rọ̀ jomi sọ̀rọ̀ rọ̀ látàrí iṣẹ́ oríran mi tí wọ́n yàn láàyò, ìyàn iṣẹ́ àyàwòrán. Bí àwa ṣe ń sọ bọ̀, àlejò mi, kó tó di wípé a lọ sí òkè lọ́hùn, kó tó di pa lọ mú mi, ṣé àwọn pé mo béèrè àwọn àdójúkọ tí ẹ̀ ń bá pàdé nínú iṣẹ́ yìí, ẹ̀ wọ́n sì sọ yí pé tibitire báyìí ni Ọlọ́run dálé ayé. Kò sí bí sánmọ̀ ṣe dúdú tó, kò sí ni yóò níbì kan tó jẹ́ pé yóò sì funfun, tó bá sì jẹ́ pé ó funfun náà, yóò níbì kan tó jẹ́ pé yóò dúdú. Nígbà tí ẹ ti ń rí àdójúkọ tó jẹ́ pé ó lè fẹ́ sí ọkàn yín láàárẹ̀ díẹ̀, yóò sì ní ọjọ́ kan ọjọ́ kan tó jẹ́ pé ẹ wò pé, ah ah, iṣẹ́ àyàwòrán yìí, ah, ìmọ̀ ìyà àwọn èèyàn o, kò mọ̀ sí nǹkan tí nìyá o, tó jẹ́ pé inú yín dùn léwo pé ẹ̀yin náà nídìí iṣẹ́ yìí, tó jẹ́ wípé orí yín wú, ó mú ìwúrí wá fún yín, irú àwọn ìṣẹ̀lẹ̀ Tó ti ṣẹlẹ̀ sí yín rí?
Ó ti ṣẹlẹ̀ ní ọ̀pọ̀ ìgbà. Ó ní ìṣẹ̀lẹ̀ kan tí ó ṣẹlẹ̀ ní ọdún 2 sẹ́yìn. Mo lọ bá èèyàn kan ṣe iṣẹ́ ní ìlú Ìbàdàn. So ìgbà tí a débẹ̀, ìgbà àkọ́kọ́ tí wọ́n máa tí kọ́ oníbàárà mi máa kọ́kọ́ fún wa sí hòtẹ́ẹ̀lì nìyẹn.
Tí wọ́n fi yín sílé ìtura.
Wọ́n fún wa sí hòtẹ́ẹ̀lì, ilé ìtura. So ìgbà tá a ṣe tán, lẹ́yìn owó iṣẹ́, ẹni tó fún wa ní, ó fún wa lówó mọ́tò padà.
Ah, ah.
Bá ṣe wá, bá ṣe lọ, ó tún fún wa lówó mọ́tò padà. Àtúgbà dé park àdé, ìgbà tá a máa parí iṣẹ́ yẹn tí mo deliver àwọn tó yẹ ká fún un, àwọn packages tá promise ẹ̀, ẹni náà ní láti fún wa ní half owó tó san fún wa láti bẹ̀rẹ̀. Ó tún fún wa padà pé àṣé wọn ní wa lórí.
Póun ò nífẹ̀ẹ́ sí nǹkan tẹ́ ẹ ṣe.
So eléyìí wá mú orí yá pé ohun tó mú tá a fi lè pàdé irú èèyàn báyìí, ó mì pé a sì lè bá oníbàárà tó yọrantí tá a lè sọ pé, "À, ẹ ṣé, ẹ ṣé gidi o." So ìyẹn jẹ́ ìkíní. Ìkejì, nígbà tí ìyẹn jẹ́ ọdún yìí náà, a ṣe ètò ẹ̀kọ́ fún àwọn èèyàn ní ọ̀fẹ́. A rí àwọn èèyàn tó fi inú wọn pé wọ́n fẹ́ darapọ̀ mọ́ wa, wọ́n lè darapọ̀. A ṣe ọjọ́ 10 Lọ́fẹ̀ẹ́ fún àwọn èèyàn.
Lọ́fẹ̀ẹ́ fún wọn.
So bàtà ṣe tán, a rí ìkọra sí àwọn èèyàn sí. Mo rí oríṣiríṣi báwọn èèyàn ṣe kọ bí ara sí àdúrà tó mú àwọn òbí rẹ̀ wá dúpẹ́. Mo wá wò pé eléyìí tí mo ṣe yìí nínú iṣẹ́ yìí tí mo rí ìwúrí láti ọ̀dọ̀ àwọn èèyàn, definitely mo lè ṣe jù bẹ́ẹ̀ lọ. So nǹkan méjì tí mo lè dárúkọ ní báyìí.
Ah, ẹ wo, ìwúrí yóò mọ tẹ̀síwájú ni, kò ní dáwọ́ dúró láṣẹ Èdùmàrè. Ṣẹ́rí, ẹ wo, àkókò tí ń kó wa ní papámọ́ra, àmọ́ kò ní dáa kẹ́ẹ̀kan lọ bẹ́ẹ̀. Ṣé mọ̀ wípé ẹ̀yin ọ̀dọ́ ni yín, wọ́n sì mọ̀ sọ wípé olè ni ó mẹ̀sẹ̀ olè tọ̀ ìyìn sọ pé olè ní yín o, kó mọ̀ di pé bóyá wà kó lórí ètò ẹ̀wà wá lù mí ilé ìjà o. Ọ̀rọ̀ mo kàn fi ń pòwe ni òwe àwọn Yorùbá ni o. Ṣé mọ̀ pé ọ̀dọ́ ni yín, mo fẹ́ kẹ́ ẹ gba àwọn ọ̀dọ́ nímọ̀ràn, pàápàá jùlọ torí pé ẹ̀yin náà ní àǹfààní láti jẹ́ ọ̀dọ́ báyìí. Ṣé mọ̀ pé ìgbòsí lọ bí òréré, mo fẹ́ kẹ́ ẹ gbà wọ́n nímọ̀ràn.
Àmọ̀ràn tèmi ni wípé ká má fi òní dé ọ̀la, ká má fi ọ̀la dọ́túnla.
Wọ́n mọ̀ fòní dóní.
Ká má procrastinate. Ohun tó bá yẹ ká ṣe ń sìn, ká ṣe é. Kò sí ìtìjú nínú iṣẹ́ ọwọ́ kíkọ́. Kò sí ìtìjú nínú iṣẹ́ ọwọ́ kíkọ́. Mo lè sọ pé most àwọn tí mo mọ̀ tí wọ́n ń ṣiṣẹ́ ìjọba, tí wọ́n ṣe, tí wọ́n ń ríṣe dáadáa níbẹ̀, gbogbo wọn ló níṣẹ́ míì yàtọ̀ sí iṣẹ́ ìjọba tí wọ́n ṣe. Because iṣẹ́ ìjọba kò, mi sọ pé kò láyọ̀lé, but kò ń ṣe iṣẹ́ tí èèyàn lè jókòó tì. O lè sọ pé ká gbìyànjú láti wá ìkan àbí méjì kọ́ ní gbogbo iṣẹ́ ọwọ́ tó wà. Títí pé bí èèyàn kan wà ní school kò lè kọ́ṣẹ́ ọwọ́ yẹn, ìyẹn mi ò, ìyẹn ti yẹ kó di nǹkan àfìsẹ́yìn. Ní ìtòsí school, àwọn tí àwọn náà oníbàárà tó ń ṣe ìkan àbí méjì tí èèyàn lè bá sọ̀rọ̀ pé, "À, irú iṣẹ́ báyìí mo yàn láàyò, ṣé mo lè kọ́, ṣé mo lè ṣe gbá, mo lè ṣàwo?" Then kí èèyàn má bo ẹnu. Ẹni tó bá ń bo ẹnu, ó ń bo kádàrá rẹ̀ mọ́lẹ̀ ni. Tó bá la ẹnu pé nǹkan báyìí ni mo fẹ́, Ọlọ́run fúnra ẹ̀ gan, Ọlọ́run ní kí èèyàn béèrè,
Bẹ́ẹ̀ ni, èèyàn ó sì rí gbà.
So ohun téèyàn bá béèrè, èèyàn kì í rí gbà. Ohun téèyàn bá dẹ̀ wá, èèyàn kì í rí.
Bẹ́ẹ̀ ni.
So mo fẹ́ sọ pé kí a má fi ọ̀lẹ ṣe ìyàn láàyò. Ká má jẹ́ kí ọwọ́ wa ó dilẹ̀. Ọwọ́ tó bá dilẹ̀, wọ́n sọ pé èṣù ń yá lò.
Bẹ́ẹ̀ ni.
So ìmọ̀ràn tèmi nìyẹn fún àwọn ọ̀dọ́. Then èyí tó bá níṣẹ́ ọwọ́ kan, kó wá mí mọ́ra. Èyí ò jẹ, èyí lè jẹ. So àmọ̀ràn tèmi
Ìyún ni pé ọ̀nà kan ò wọ́jà ló dífá fún ẹni tí ń tóògùn tí tún ń tata gúngún, àṣàkó pọ̀ mọ́ra wọn, ọ̀nà òkùnkùn mọ́ sọ wa.
Kan wọ́jà.
Ẹ̀yin ará lé, Àìdúpẹ́ ara ẹni, ẹ sọ pé mo ṣe à ń dúpẹ́ ara ẹni, kí la wà fúnra fún? Torí tiyín náà ni mo mọ̀ ṣe wà ń bíbí ìgbádùn títí yín gangan ló jẹ èmi lógún. Ẹ wò lórí ètò ẹ̀yẹ́ sáà tí mo wo ètò Àkìrìkáyé lórí ìkànnì Kaftan Television, bí ṣe mo gbé wá fún yín nù lẹ́sẹẹsẹ, àwọn èèyàn tí mo gbé wá fún yín, àwọn tó jẹ́ wípé ẹ lè rí ẹ̀kọ́ kọ́ ní ara wọn ni. Ẹ ṣé ẹ̀yin náà wá tiẹ̀ ní iṣẹ́ ọwọ́ kan tó jẹ́ wípé iṣẹ́ oríran yín ni, kò ṣe pé bí ló lé yín débẹ̀? Ṣe mọ̀ pé àwọn iṣẹ́ kan wà tó jẹ́ pé torí ebi lẹ̀ ṣe ń ṣe, bí àlejò mi ń sìn, iṣẹ́ oríran mi wọn ni, kò ṣe pé bí ló lé wọn débẹ̀. Tẹ bá gbọ́ nínú ọ̀rọ̀ wọn, wọ́n sì sọ wípé ó ti láwọn iṣẹ́ táwọn ti ṣe kó tó wá di pé àwọn iṣẹ́ wa wò pé iṣẹ́ oríran mi lélẹ̀. Ẹ̀yin náà ní iṣẹ́ oríran mi kan tẹ wá wò wípé ẹ fẹ́ kí àwọn èèyàn náà kí wọ́n kẹ́kọ̀ọ́ láti ara nǹkan tẹ̀ ń ṣe. Ṣé rí nọ́mbà tí lọ ní ojú móhùnmáwòrán yìí, ẹ kàn sí wa níbi bẹ̀, àmọ́ bí ẹ ṣe débi bí àlejò mi, ilé àti ọ̀nà yín ò ní bàjẹ́ láṣẹ Èdùmàrè. Inú mi dùn pé mo pè yín, ẹ jẹ́ mi, ẹ̀yìn iléeṣẹ́ yín náà kò ní jóná. Ṣebí kò sáà ń ṣe búrẹ́dì lẹ̀ sí ẹ̀, torí iléeṣẹ́ búrẹ́dì àgbùdọ̀ gbárù àdúrà fún wọn. Ẹ̀yìn ẹ̀ mọ̀ lọ sókè ní ẹ̀ ní wálẹ̀ láṣẹ Ọlọ́run. Ṣé wàá rí i pé ẹ sọ pé ẹ tí kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ẹ mọ̀ fò, ẹ fò bàálù ni o, kò ṣe pé ẹ dẹ̀yẹ o. Ẹ wò wọ́n gbọ́ ìrọsẹ́ yín káàkiri àgbáláyé ní láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun. Ṣé mọ̀ pé nígbà tẹ́ dé, ẹ sọ fún wọn pé ẹ kúlé àbí? Kò ní dá kẹ́ ẹ sọ pé kẹ̀kan kú ò kẹ́ mọ̀ kí wọ́n pó dàbọ̀. Ó yá, ẹ bá wa kí àwọn aráalé wípé tọ̀ ẹ̀ ti ń lọ o.
Ẹ káalẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀ ní gbogbo tẹ́ bá ti ń gbọ́ wa. Èmi èèyàn yín ni Ọ̀gbẹ́ni Adébíyì Daniel Olúwamáyọ̀wá. Mo kí yín pé ẹ ṣé tẹ́ ń bá wa láti ìgbà tá ti bẹ̀rẹ̀ ètò yìí. Mo fẹ́ sọ pé ó dàbọ̀. Ẹ ṣé gan.
Ẹ̀yin aráalé, ẹ wò ó, ẹ ṣe bí mo ti gbàgbé kí ni èmi ò wá káàdì ètò ńlẹ́yìn wá ní gbàyìn nímọ̀ràn. Ẹ jẹ́ lọ pàdé wọn ní abala omi ọgbọ́n tá a bá padà dé ká wá mọ káàdì ètò ńlẹ̀. Ẹ mọ̀ yín kú òǹbẹ mọ́ dìde o, à ń padà bọ̀.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́.
Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Orí ètò Akirikáyé náà la wà. Mú kí yín káàbọ̀ sí abala omi ọgbọ́n. Orúkọ tèmi ò yí padà, Omitan Beatrice Tèmítọ́pẹ́. Omi ọgbọ́n tòní rèé. Yorùbá bọ̀, wọ́n ní iṣẹ́ ní jàre ìṣẹ́. Ẹni tó bá ṣiṣẹ́ déédéé ní dẹni iyì, ní dẹni ọlá, ní dẹni lẹ́yìn wá ọ̀la. Ẹ jẹ́ ká fòwúrọ̀ ọjọ́ ṣiṣẹ́, ká má bàa fọjọ́ alẹ́ ṣiṣẹ́. Ẹ jẹ́ ká fìgbà ọ̀dọ́ wa ṣiṣẹ́, ká má bàa farúgbó ara jìyà. Ẹ wá jẹ́ ká sa gbogbo ipá wa nígbà tí a wà ní ọ̀dọ́. Ẹ jẹ́ ká firun dúdú ṣiṣẹ́, ká má bàa firun funfun, ká má bàa firun funfun ṣiṣẹ́. Ẹ wá jẹ́ ká sa gbogbo ipá wa nígbà tó yẹ, nítorí ìwé mímọ́ gan sọ fún wa pé ó ní ohun gbogbo ní àkókò wà fún. Tí ẹ sì àkókò tí ẹ sì rí yìí kò sì fìgbà kan dúró de ẹnì kankan. Ká firun dúdú ṣiṣẹ́, ká má bàa firun funfun ṣiṣẹ́, nítorí àṣesílẹ̀ báyìí òun ni àbọ̀ wá bá. Ohun tá a bá fìgbà ọ̀dọ́ wa kó jọ, òun là á padà wá jókòó tì nígbà tó bá dọjọ́ alẹ́. Yorùbá bọ̀, wọ́n ní múra síṣẹ́ rẹ ọ̀rẹ́ mi, nítorí iṣẹ́ ni a fi ń dẹni gíga. Gbogbo ọjọ́ ló fi ń gbàdúrà sọ́ba Aláwùrábí pé kó sọ wá di ẹni iyì, kó sọ wá di ẹni ẹ̀yẹ, kó sọ wá di ẹni à ń fẹ́ rí, kó sọ wá di ẹni táyé ń fẹ́ rí ní àwùjọ, kó sọ wá di ẹni gíga. O ò ṣági lọ́gbẹ́, o ò tọ̀gòrò lọ́fà, o wá dèdí ọ̀pẹ, o gbẹnu sókè. Ṣèbí iṣẹ́ tá a bá ṣe ni ọba Aláwùrábí máa fi bùkún sí. Ṣèbí ohun tó o bá ṣe sílẹ̀ lọ́ba Aláwùrábí máa ṣe àmì sí, tó jẹ́ pé iṣẹ́ tó o bá ṣe láti ibi iṣẹ́ tó o bá ṣe, ibẹ̀ ló ti máa gbà, tó máa dẹni yìí, tó máa dẹni ẹ̀yẹ, tó máa dẹni èèyàn ńlá, tó máa di ẹni à ń wárí fún ní àwùjọ. Ìbéèrè mi wá nìyí o: ǹjẹ́ iṣẹ́ rẹ lè gbé ọ débi gíga báyìí? Ǹjẹ́ ìgbésẹ̀ tó gbé, ìgbésẹ̀ tó ń gbé àtèyí tó ti gbé, ǹjẹ́ ó lè sọ ẹ́ dẹni iyì lẹ́yìn wá ọ̀la? Ǹjẹ́ o tiẹ̀ ti ní lọ́kàn pé, ǹjẹ́ o tiẹ̀ ti rí látìgbà tó ti jẹ́ pé o ti gbọ́njú, o ti tójú bọ́, ṣé o lè rí nǹkan tọ́ka sí pé iṣẹ́ báyìí gan ni mò ń ṣe? Ǹjẹ́ o níṣẹ́ lápá? Ǹjẹ́ o ní nǹkan tó ń ṣe? Ǹjẹ́ o ní nǹkan tó ń fi gbogbo ọjọ́ ayé rẹ, tó ń fi gbogbo ọ̀la, ǹjẹ́ gbogbo ọjọ́ ayé ẹ, látàárọ̀ àárọ̀ ayé ẹ, ǹjẹ́ o ní nǹkan tó ń jókòó tí tó ń ṣe? Má jókòó tẹ́tẹ́rẹ́, Má jókòó tẹ̀tẹ̀rẹ̀ ní ọjọ́ nígbà tó yẹ kó máa ṣiṣẹ́, nítorí ọwọ́ tó bá dilẹ̀ báyìí òun ni èṣù ń gbéṣẹ́ fún. Ọwọ́ tó bá dilẹ̀ lèṣù ń gbéṣẹ́ fún, òun lèṣù sì máa ń yálò. Nítorí ẹni èṣù bá sì yálò ni ó máa ń di jàǹdùkú ládùúgbò, á di jàǹdùkú nígboro, á wá di ìdààmú ará ìlú, á di ìdààmú àdúgbò. Onílé ò ní lè sùn forí lélẹ̀ mọ́ nínú ilé rẹ̀. Gbogbo ibi gbogbo á wá di ẹ̀rù nítorí irú èèyàn tó sọra rẹ̀ dà. Ṣé tó bá tiẹ̀ wá di jàǹdùkú tán, tọ́wọ́ àwọn agbófinró wá tẹ̀ ọ́ ńkọ́? O ò tiẹ̀ fìgbà kan rò ó pé tọ́wọ́ ọwọ́ agbófinró bá wá tẹ̀ ọ́ ńkọ́, tí wọ́n rí i pé ìwọ lẹja ńlá tó ń da inú bú àwùjọ rú, tí wọ́n rí i pé ìwọ gan-an la wọ̀rọ̀kọ̀ èyí tí ń da ọbẹ̀ nù. Ṣé o fìgbà kan rò ó pé aṣọ péńpé ló kù tó fẹ́ fi roko ọba? Ni wàhálà bá dé, ló bá dẹni à ń kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lọ́wọ́, ó dẹni à ń kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lẹ́sẹ̀. Kí wá ní orúkọ kí wá ló bá mú orúkọ tuntun, orúkọ tí ìdílé rẹ̀ ò jẹ́, ló bá gbé wọ orúkọ, ló bá mú wọ ìdílé rẹ̀, ó parúkọ ìdílé rẹ̀ dà, ó sọ wọ́n lórúkọ tuntun. Wá ní ẹ má débi ìdílé yẹn o, ìdílé ẹlẹ́wọ̀n. Sórí pé ìdílé rẹ̀ ti gborúkọ tuntun látàrí jàǹdùkú tó ń ṣe ní àwùjọ. Bíbélì mímọ́ gan tún wá sọ, ó ní orúkọ rere sàn ju wúrà àti fàdákà lọ. Orúkọ rere sàn ju wúrà iyebíye lọ. Ǹjẹ́ ṣé iṣẹ́ rẹ fún ọ lórúkọ rere? Ṣé iṣẹ́ rẹ ń tọ́ka orúkọ rere? Ṣé iṣẹ́ rẹ ń sọ ọ́ ní orúkọ rere? Ṣé a lè fi iṣẹ́ rẹ yangàn? Ṣé a lè sọ pé iṣẹ́ báyìí ni mo fẹ́ ṣe? Tó bá tiẹ̀ wá ṣe tó wá bímọ lẹ́yìn wàhálà, ǹjẹ́ o lè fi iṣẹ́ tó ń ṣe, ǹjẹ́ o lè fi wọn ọmọ tó bá bí? Ǹjẹ́ o lè sọ pé iṣẹ́ báyìí ni mò ń ṣe? Ṣé o lè fi ẹnu gbogbo ẹnu sọ láwùjọ pé iṣẹ́ báyìí ni mò ń ṣe? Ǹjẹ́ o ti fìgbà kan rò ó pé ohun tí mò ń ṣe yìí, ṣé ó lè gbé mi débì kankan? Ṣé ló lè gbè mí lẹ́yìn wá ọ̀la? Ṣé ó lè gbé mi débi tí mo fẹ́ dé láyé? Ǹjẹ́ o tilẹ̀ ti rí rò pé ìgbà kan ń bọ̀ tó jẹ́ pé kò ní sí egun fún ẹ, kò ní sí egun fúnṣẹ́, kò ní sí egun fúnṣẹ́ àṣekárakára bíi ti tẹ́lẹ̀? Nígbà tó jẹ́ pé ìgbà tó bá yẹ kó o fi ṣiṣẹ́, ìgbà tó bá yẹ kó o fi ṣe gbogbo àwọn nǹkan tó yẹ kó o ṣe, kó o fi ṣiṣẹ́, kó o fi kó àwọn ọrọ̀ jọ, àyẹn ló fi ń ṣe àwọn nǹkan tí kò nítumọ̀, tí kò ní ságbára. Ṣó o rántí ìgbà tí kò ní ságbára fún ẹ, tó jẹ́ pé ohun tó bá ṣe sílẹ̀ ní ìgbà ọ̀dọ́, gbogbo àwọn iṣẹ́ tó bá ṣe sílẹ̀ nígbà tó sì lè ṣiṣẹ́ dáadáa, nígbà tó bá wá di lọ́jọ́ alẹ́, òun ló máa jókòó tì, tó jẹ́ pé ó máa wá máa tó máa jókòó tì, tó máa fún ẹ nífọ̀kànbalẹ̀. Nígbà tó bá yẹ pé àsìkò tó yẹ kó o fi ṣiṣẹ́ tó ò ṣiṣẹ́, tó bá wá dàgbà, tó bá dògbò, kí ló fẹ́ jókòó tì? Ṣé ó bójú mu tó jẹ́ pé ìgbà tó yẹ kó máa jẹ ọrọ̀ ló ṣẹ̀ wá máa fẹ́ máa sọ pé ò fẹ́ máa gbégbá iṣẹ́? Irú iṣẹ́ wo gan-an ló wá fẹ́ ṣe? Irú iṣẹ́ wo gan-an ló ṣẹ̀ fẹ́ kọ́ nígbà tó ti darúgbó? Tó bá tẹ̀ sọ pé o fẹ́ kọ́ṣẹ́, pé o yọ̀ǹda ara rẹ, o fẹ́ kọ́ṣẹ́, ta ló lè gbà ẹ́ síṣẹ́ gan-an? Ṣeṣẹ́ wọn mọ̀lé ni? Ṣeṣẹ́ mọ̀lémọ̀lé ló fẹ́ kọ́ ni? Ṣé o fẹ́ lọ bá wọn máa gbé iyanrìn, àbí kó bá wọn máa gbókúta sókè? Ibo ló ti fẹ́ rágbára tó ti fẹ́ máa bá wọn ṣe gbogbo nǹkan báyìí? Ẹ jẹ́ ká sọ gbogbo ipá wa. Ìmọ̀ràn mi tòní wá rèé. Ẹ jẹ́ ká tẹpá mọ́ṣẹ́, ẹ jẹ́ ká tẹpá mọ́ṣẹ́, ká ṣiṣẹ́ ní àsìkò tó yẹ. Má ya ọ̀lẹ alápá má ṣiṣẹ́. Má sáfàsìkò tó bá yẹ kó o tẹpá mọ́ṣẹ́, máa ṣe àǹfààní àdúgbò kiri. Má jókòó tẹ́tẹ́rẹ́, má jókòó tẹ́tẹ́rẹ́ tẹ ohun tó bá yẹ kó o fọ àárọ̀ ṣe. Má sún síwájú. Ohun tó bá yẹ kó o fọjọ́ àárọ̀ ṣe, má sún síwájú, má sọ pé ó dọjọ́ alẹ́, nítorí pé tọjọ́ alẹ́ bá dé, kò ní lè sí àyè fún ọ, kò ní lè sí egungun, kò ní lè sí agbára, nítorí pé gbogbo ara láti di arúgbó ni ó ti máa ní ìgbà ogbó ló ti máa dé bá. Àmọ̀ràn mi sí ẹ̀yin èèyàn wa ni pé ẹ jẹ́ ká tẹpá mọ́ṣẹ́ wa nínú gbogbo tá a bá ń ṣe. Ẹ má jẹ́ ká ya ọ̀lẹ, ẹ má jẹ́ ká ya ọ̀lẹ alápá má ṣiṣẹ́. Tó o bá tí ì níṣẹ́, oòrùn tó sì wà lókè sì tó aṣọ ọgbẹ. Ẹ jẹ́ ká sán ìmọ̀ wa nígbà tó wà láàárọ̀, nítorí pé tó bá ti di lọ́sàn-án, ìmọ̀ á máa rún ni. Ẹ ṣé tẹ́ ẹ ti bùn mú nínú omi ọgbọ́n tòní. Títí dìgbà mìíràn tá a tún máa pàdé lórí ètò Akirikáyé ní abala ti omi ọgbọ́n. Orúkọ tèmi kò tí ì yí padà, Omidan Beatrice Tèmítọ́pẹ́. Ẹ máa yáṣẹ́.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wo
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wo, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀.
Padà láti abala omi ọgbọ́n, mo lérò wípé omi ọgbọ́n ti tòní ẹ ti bù ú mu. Àwọn ìmọ̀ràn tí wọ́n bá ń gbà wá, ẹja mọ̀ fi sí inú ìṣe, ẹja mọ̀ mú lò. Olódùmarè sì mọ̀ tọ́ wa sọ́nà. Ó kúkú wù ní ká jẹran pẹ́ lẹ́nu, àmọ́ òfà òfun ò jẹ́ àkókò ọ̀bẹ nìkan kan sọ̀rẹ́. Wọ́n ti ń ṣẹ́jú sí mi wípé ó yá, Olúwaṣèyí mọ̀ ṣe ní kánmọ́kóbó, ó yá, ó yá, ó yá, ọjọ́ ti ń lọ. Ẹ ní báyìí àwa ti wà ní òpin ètò ti tòní yìí. Ẹ̀yin ará ilé, ó tún dìgbà wo báyìí títí di ìgbà míì tá a tún mọ̀ pàdé lórí ètò yín, ètò wa. Olúwaṣèyí Fúnmi ọmọ Ògúntóyè lèmi jẹ́. Àtúrí láyé Olódùmarè ó nífẹ̀ẹ́ rẹ̀ kò sí ní kọ̀kọ́ Olódùmarè mọ́kọ́ àtúnrí wa. Ó dàbọ̀.
Àkìrìkáyé, ètò kan ètò kan tó ń bá fẹ́fẹ́ wọ̀ yájà lórí ìkànnì Kaftan TV Yorùbá, lórí ẹ̀rọ StarTimes channel 132 DTT tàbí 482 DTH lọ́jọ́jọ́ Ajé sọ́jọ́ Ẹtì, Monday to Friday, ní dédé aago 10 òwúrọ̀ sí 11 ìyálẹ́ta, níbi tí ọmọbabìnrin Adérọ́lákẹ́ Mercy Akínlọ́sọ́tù yóò ti máa tukọ̀ ètò lábala lábala. Ètò Àkìrìkáyé, ìwúre làkọ́kọ́, iṣẹ́ oríran mi pẹ̀lú àlejò lẹ́lẹ́ẹ̀kejì, àwẹ̀ ní ẹlẹ́ṣà lẹ́tàǹtàgbà, abala ìmọ̀ràn lẹ́rìn wọ̀rọ̀kọ̀. Àkìrìkáyé pẹ̀lú Adérọ́lákẹ́ Mercy Akínlọ́sọ́tù, atọ́kùn àti olótú ètò. Ó dùn gbọ́, ó ṣe é wò, ó ládùn, ó lóyin. Àkìrìkáyé lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan ni, ẹ má miss ẹ̀.